Ajarat Omidan Akéwì, ẹ mú ìbéèrè 11, question 11. Ìbéèrè 11 nìyí. Wọ́n ní kí ẹ kí ìlú Ọ̀fà.
Àkọ́dá ayé, mo rí ibà fọlọ́run ọba. Ọba tó ṣẹ̀dá ayé, ọba tó ṣẹ̀dá ọ̀hún, alágbára tí ń fọ́ ọba jẹ́. Kábíyèsí olódù tó mọ̀ rè. Àyọ̀ká ọ̀pọ̀ morí bá morí ibà fọlọ́run ọba. Ó dilé yẹ̀rú, mo fẹ́rẹ̀ lè bẹ̀ lẹ́sẹ̀ kan, gbogbo èrò tí máa lọ sí ibẹ̀ kọ́ mọ́ sáfìrà. Ìyẹ̀rù ọ̀kí o, ọlọ́fàmọ́jọ, ọlọ́fàmọ́jọ, ọlálọ́mí ọmọ àbísùjọkọ̀ jàkadì kátàkìtì lóró tọ̀ ọ̀fà. Ìjà kan ìjà kan tọ́jà lọ́fà lé ọ̀làlọ́mí jọ sí. Ìjà ń sojú pọ́lọ́, ó sojú èbè nínú oko. Ìbá sojú olóko, ìbá làwọn ẹ̀yìn lálùkótó ọlọ́fà ègbèje, alùbẹ̀m̀bí ọlọ́fà ẹgbẹ̀fà, alùkírín jìngìn jìngìn, lùkírín jìngìn jìngìn ọlọ́fà ẹgbẹ̀ẹ́dínlógún, ọ̀fọ̀ òmọ̀ká ẹ̀rọ ẹ̀ lọ́mọ wọn ká ọ̀làlọ́mí ọmọ ṣubúyà àkàtà. Ó tẹ̀lé kínní, mo gbá pọ̀pọ̀ ọjà lọ́fà nílé ọ̀làlọ́mí jọ sí. Mo ká pó, mo ká dà, mo ká ta wẹ́wẹ́wẹ́ o, mo yá dànù bọ́n. Ìyẹ̀rú ọ̀kìn oníjà bàbá tàwọn ni. Ó dẹ̀lẹ́ kejì ẹ̀ wẹ̀wẹ̀, mo gbá pọ̀pọ̀ ọjà lọ́fà nílé ọ̀làlọ́mí jọ sí. Mo ká pó, mo ká dà, mo kọ́ ta wẹ́wẹ́wẹ́, mo yá dànù bọ́n, mo fẹ́ tù mẹsẹ̀lẹ̀ kejì ẹ̀ wẹ̀wẹ̀. Ìyẹ̀rú ọ̀kìn oníjà bàbá tàwọn gangan. Mo ní kí ní ṣe níjà bàbá tẹ̀yìn gangan lẹ́yìn lọ́mọ pàpà pópó. Mo bá láàfin dìmú bàbá yín délé, wọ́n sọjọ́ lọ́kùnrin kéṣe bẹ́ẹ̀ bá ń gbá pínrẹ́ o. Láàárẹ̀ ìkan ò gbọ́dọ̀ jù kan mọ́ pé bákan bá jù kan, ogun ní mọ̀ ń dálẹ̀ lẹ́hùn bàbá tóbi yín lọ́mọ ọ̀kan ní.
Ẹ̀yin olólùfẹ́ Akéwì, ẹ like, ẹ share, kẹ́ dẹ̀ comment. Eléyìí ló lè jẹ́ kí